Hello everyone, ṣé láyọ̀ ni mo bá yín o? You're welcome to my hymn series, which I call Songs Mystery. And this particular hymn is dedicated to everyone feeling pain in one way or the other. But you just have to cheer up for one reason or the other. And I'm glad to tell you, mo láyọ̀ láti sọ fún ọ pé ẹnìkan ń bẹ pẹ̀lú rẹ, and that person is the Almighty God, Ọlọ́run alágbára jùlọ. So let's go. The hymn says, "Gbé bànújẹ́ rẹ mì, ó kárí ayé." Let's go now. Gbé bànújẹ́ rẹ mì, ó kárí ayé. Fi ṣohun ìgbàgbọ́ rọ́jú pamọ́ra. Fi sùúrù ronú rẹ̀ ní òru gànjọ́. Tọ̀ Jésù lọ rò fún, yóò sì san fún ọ. Verse 2 now. Tọ̀ Jésù lọ rò fún, ó mọ ẹ̀dùn rẹ̀. Tọ̀ Jésù lọ rò fún, yóò ràn ọ́ lọ́wọ́. Lọ jẹ́ kádùn ayọ̀ tó pèsè fún ọ. Yóò mẹ́rù rẹ fúyẹ́, ṣá lọ gbàdúrà. Àwọn tí ó ṣì wọ́n pọ̀ ju tirẹ̀ lọ. Sórí kọ́nù òkun lọ tù wọ́n nínú. Gbé bànújẹ́ rẹ mì, fẹ́lòmíì láyọ̀. Lọ tàn mọ́lẹ̀ fún wọn, fàbọ̀ fún Jésù. You can see that hymn is very, very powerful. It says you should swallow up your sorrow, though it is not easy. When you are passing through something, you need to just show it. A lot of people will have to show it, but you get to some point that you just need to cheer up because you need to be a motivation to several other people. That is what this hymn is telling us. It might not be easy, but then, by the grace of God, that hymn, if we look at that stanza 2, it says, "Tọ̀ Jésù lọ rò fún." Ó ní ó mọ ẹ̀dùn rẹ. He knows. He knows what you are passing through. Ó mọ ẹ̀dùn rẹ. Torí náà ló ṣe ní láti tọ̀ lọ. Tá bá tún wá wo stanza 3, if we look at the stanza 3, it says, àwọn tí òṣì wọn pọ̀ ju tìrẹ lọ ń sorí kọ́nú òkun, Lọ tù wọ́n nínú. There are some people that they don't have the ability to cheer themselves up. In darkness, they are there just like this because it's like that situation is more than them. But if you have the ability to still cheer up even in your own pain, just try. Try and go and meet the Lord. That stanza 3 says, "Gbé ìbànújẹ́ rẹ mì," the third verse, the third line, it says, "Gbé ìbànújẹ́ rẹ mì, fẹ́lòmíì láyọ̀." That is very, very, it looks impossible, but it is actually possible. It says, "Gbé ìbànújẹ́ rẹ mì, fẹ́lòmíì láyọ̀, lọ tàn mọ́lẹ̀ fún wọn." Tó bá ti wá tàn tán, wàá wá fàbọ̀ fún Jésù. That is, you now come to Jesus. God, I've shined the light. Remember my own light. You need to do something about it. So, to all, everyone passing through one thing or the other, gbé ìbànújẹ́ rẹ mì. Tọ̀ Jésù lọ, òun ló lè fún ọ láyọ̀. And I pray that the Lord will make all of us happy in Jesus' name. Gbé ìbànújẹ́ rẹ mì, ọ̀rẹ́ mi. Láyọ̀.